Junior, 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 Junior. Ọba, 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 ọba. I wan do DP. She wan do DP. We wan do DP. They wan do DP. Yeah. Ó pọ̀ dé. Ó pọ̀ dé. She wan do DP. We wan do DP. They wan do DP. Yeah. Ó pọ̀ dé. Ó pọ̀ dé. Ọma mwẹ, ẹsẹ mu rre, mu rre, ranmwẹ ranmwẹ nẹlẹ nọ, lọsa khọ, ejọye, ọle ọye, ọjọ vbe ikeke, ọjọ vbe odalo, ejọye, ọle ọye, ine ọbatọ nọ, ọle tobọ ta, ọ gha jọ rria. Sister Keke no fine, she still dey do the shakara. Alaye, alaye, oye, alaye. Alaye girls, they like to do. Ivbi Aba boys, they like to carry. Dem dey do, we dey carry. And we dey carry, dem dey do. Amwẹ ba da miẹn, amwẹ ba da miẹn. Ya ọrẹ miẹn, a ki rre bọ ni, ena ka mọ miẹn. Amwẹ ba da miẹn, amwẹ ba da miẹn. I wan do DP. She wan do DP. We wan do DP. They wan do DP. Yeah. Ó pọ̀ dé. Ó pọ̀ dé.